Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ máa ká sọ, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ó Yorùbá tó sọ wípé àwífúnni kó tọ́ dání, àgbà ìjàkadì ni. Yorùbá tó sọ wípé ẹni àwífún ọba jẹ́ ó gbọ́, ẹni àfọ̀fún ọba jẹ́ ó gbà. Ah, bàbá Tinubu, nínú èyí tí ẹ wá lọ á sí, àfikọ́ lọ́wọ́ bá kọ yín yọ. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ibo la máa da ọ̀run ńlá sí báyìí o? Ní à lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá Tinubu wọ́n ti gbé gẹ́gẹ́dẹ́ lé bàbá Tinubu lọ́wọ́ o. Pàápàá jùlọ, Shettima ti ṣéǹjì o, ó ti ń yí ojú padà. Ẹ wá wo gàù, gàù tí bàbá Tinubu wọ̀, ààrẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari ni o. Ó mà ti dìde ogun o. Bẹ́ẹ̀ ni, ó ti dìde ogun, ó ti dìde wàhálà sí bàbá wa Tinubu. Ó ti dìde wàhálà sí bàbá Tinubu o lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n tó ń bí mi nínú bẹ́ẹ̀ ni wípé ogun àtìjà tó wá ń gbé jáde tí wọ́n fi ń tako ìjọba bàbá Tinubu yìí, ìgbà tí Buhari gangan gangan gan tó wà ń bẹ̀, kò mà sẹ́ni tó dún pínpín. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbàgbé, ìgbà tí Buhari gangan gan wà ń bẹ̀, kò sẹ́ni tó dún ó. Níṣe ni gbogbo wọn wọ wì ni tí wọn ò tẹ́rú tó ń sọ̀rọ̀. Ṣùgbọ́n wá dorí tí bàbá Tinubu sí, hey, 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 gbogbo yín wá ń jáde lọ́tùn lósì, pàápàá jùlọ nígbà tá a ti fi ọmọ ìkàsá bẹ́ ìyẹn Shettima, èmi ti mọ̀ pé ó máa lẹ́yìn. Ṣé wàá rí sí ìgbà tó wá ti di ìgbà bàbá Tinubu yìí, bó tilẹ̀ jẹ́ pé wèrè àwọn kàbá yìí níṣe ni wọ́n ń dúró dúró pé bàbá Tinubu gbọ́dọ̀ ṣe ìfẹ́ náà tiwọn. Bẹ́ẹ̀ ni pé gbọ́dọ̀ ṣèfẹ́ náà tiwọn, tó dẹ̀ jẹ́ pé bàbá náà dúró ní dúró pé èmi ní sẹ́, ọmọ Yorùbá ni mí, ààrẹ ni yín, ẹ ò lè wá máa darí mi bó ṣe wù mí lórílẹ̀ bàbá mi. Ṣé mọ̀ pé pẹ̀lú gbogbo bí wọ́n ṣe mú ọmọ Adéyẹmọ tí wọ́n gbẹ́sẹ̀ lé ìfowópamọ́ rẹ̀, tí wọ́n tún ní kí bàbá ò gbọ́dọ̀ wọlú yìí, ṣé mọ̀ pé síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì tún ń gbèjà wọn. Ìyẹn ò máa padà tẹ́ àwọn Fúlàní lọ́rùn. Kò tẹ́ wọn lọ́rùn. Bíi kúkú bíi kọ́ pa ọmọ Adéyẹmọ ló ń ṣe wọ́n, ṣùgbọ́n tọ́lọ́run ò fún wọn ṣe. Bíi kí wọ́n pa òun ló ń ṣe wọ́n, Ọlọ́run ò sì fún wọn ṣe. Ẹ wá mọ pabambarì pẹ̀lú gbogbo bí àwọn ará bí ṣe ṣètò. A ò rí kí bàbá Tinubu kókò tiẹ̀ wò pé sẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá sí ọmọ Yorùbá tí àwọn ènìyàn mi jẹ́, òun ò rí pàtó ẹ̀sùn kan tí wọ́n fi kan bàbá Professor Banji Akíntóyè àti bàbá olóyè Adéyẹmọ. Kó tiẹ̀ kọ lẹ́tà tàbí kókò tiẹ̀ gbé ìgbésẹ̀ pé ẹ fi àwọn ènìyàn mi sílẹ̀. Irọ́, wọn ò máa ṣe yẹn. Bàbá ò ṣe yẹn rárá rárá. Ṣé ẹ mọ̀ pé ìgbà tó ti jẹ́ pé àwọn fọ Haúsá ni bàbá gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, nítorí pé bí ká sọ pé àwọn ló jẹ́ kó wọ kọ́kọ́ ráyè wọlé, ni bàbá ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ náà, wọ́n ti bójú bàbá jẹ́. Kódà bàbá gan ti ṣetán láti ṣẹ̀ǹkì anybody. Ṣé bá rí n tó wá fọ́nì jù ní wípé tẹ́ ẹ bá gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní 90 something tẹ́lẹ̀, bàbá Tinubu ti fìgbà kan sọ, ó lóun ò gbàgbọ́ lórí orílẹ̀-èdè kan, pé òun ò gbàgbé lórí one Nigeria, débi pé gbogbo ẹ̀yà ló ti ń pariwo pé àwọn fẹ́ lọ. Ìgbò ń pariwo, Haúsá ń pariwo, Yorùbá pàápàá á tún ń pariwo. Ẹ jọ, kí ló wá tún kù lórílẹ̀-èdè náà bí kò ṣe pé kẹ́ fi oníkálukú sílẹ̀ kó oníkálukú lọ, bí kò ṣe pé kẹ́ ṣí oníkálukú lẹ̀ kó oníkálukú dá wà lọ́tọ̀ọ̀tọ̀, nítorí ìyẹn ló máa mú ìrọ̀rùn àti àlàáfíà baálẹ̀ tó kù. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, ẹ wo, gbogbo wa ti ṣetán àti lọ, ẹ fún wa lọ́nà wa, ẹ wo, ẹ fún wa ní ọ̀nà wa.
Ẹ jẹ́ kó ní kálukú wa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ mọ̀ pé ìgboyà tó wà lára bàbá Tinubu ni pé sẹ́ẹ̀ ṣẹ̀rí tẹ́nà yìí tí ò tí ì tán yìí, bàbá ti múra pé sẹ́ ẹlẹ́ẹ̀kejì òun máa lọ tí pínpín. Ó ní pínpín ò gbọ́dọ̀ gbin. Ẹ wá wo ibi tí bàbá ti wọ gàwo. Ṣé ẹ mọ̀ pé òwe Yorùbá tó sọ pé àti wáyé Olúnàgún, ẹni mọ àtiwá rẹ̀ òun náà ni ó mọ àti lọ Olúnàgún. Ohun tó bá ṣẹlẹ̀ táwọn Haúsá ń ṣe nìyẹn. Àwọn Haúsá tó mọ àti wáyé bàbá Tinubu àti dórí ipò ẹ̀, àwọn yìí kan náà ni wọ́n ti ń wá ọ̀nà àti já a bọ́lẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Haúsá ti pínra wọn o. Ọ̀rọ̀ bàbá Tinubu ti dá wàhálà lẹ̀ láàrin àwọn Haúsá. Wọ́n ti pínra wọn lọ́tọ̀ọ̀tọ̀ lórí ọ̀rọ̀ bàbá Tinubu yìí náà ni. Lórí ọ̀rọ̀ bàbá Tinubu yìí, wọ́n ti pínra wọn débi pé wọ́n ti ń wojú ara wọn. Ṣé ni àwọn kan wọ́n wà fún bàbá Tinubu, bẹ́ẹ̀ làwọn kan wọ́n pẹ̀yìn dà lórí ọ̀rọ̀ bàbá Tinubu. Ó tán, ó tán, yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀, ọkọ yọ̀ké ó di wì. Àwọn tó pẹ̀yìn dà gan wọ́n pọ̀ ju àwọn tó support bàbá lọ. Àwa ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ará bíi ni òfúnni lẹ́dìẹ sì fi gbódìdí ẹran lọ́wọ́ ẹni. Bẹ́ẹ̀ ni àwọn tó ṣe é wọlé náà ló ti máa ṣe é bọ́tà. Ṣé wọn ò ti ṣe bàbá bọ́tà báyìí? Ẹ wo, ẹja ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́ táwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, láṣẹ Èdùà, Yorùbá Nation is the only way. Bẹ́ẹ̀ ni Yorùbá bàbá wa kí yín o. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Láṣẹ Èdùà, Yorùbá Nation la fẹ́ ní kíákíá. Bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ ribiribi tá à ń ṣe, àwọn alálẹ̀ wọn máa jẹ́ kó yọ o. Bákan náà, bàbá wa Professor Banji Akíntóyè, Ọlọ́run á tún máa lọ́ra ẹ̀mí yín, àti bàbá wa ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation is the only solution. Bẹ́ẹ̀ ni no going back. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bàbá wa ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè, a kí yín o wípé ẹ ó kó wa jẹ pẹ́. Bẹ́ẹ̀ ni ilẹ̀ òmìnira tá à ń lé kò ní ṣẹ̀yìn yín o. Ojú yín ni ó ṣe láyọ̀ àti àlàáfíà. Gbogbo ọmọ Yorùbá, àsìkò ilé tó lọ nítorí pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ iṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá. Ẹ bá mi ṣe kí ni, ẹ bó o kó lọ fà, ẹ fà á kó lọ fà, ẹ subscribe, ẹ share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó ẹ̀yọ̀ pé Yorùbá Nation ni o la fi ń sọ pé ó dàbọ̀.